Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi wà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe orúkọ tèmi, Dr. Ọlálékan Salami Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Ọkùnrin kan òun ni ó gbọ́ wípé Dr. Lékan Salami ṣe ìwé. Ó wá ya ẹni náà lẹ́nu pé, "A ṣé o ẹ ṣèwé kan?" Mo wá fi àsìkò yìí sọ fún wa pé ìwé tí mo ṣe kì í ṣe ẹyọ kan, kódà kì í ṣe márùn-ún, kì í ṣe mẹ́fà, kì í ṣe méje. Oríṣiríṣi ìwé mo ṣe, ṣùgbọ́n àwọn ìwé náà kì í ṣe nǹkan tí èèyàn ń wá lọ sí ibi tí wọ́n ti ń tàwé. Torí ọ̀pọ̀lọpọ̀ béèrè pé la lè yín rà. Ọwọ́ mi náà ni ẹ ti lè rà á. Kì í ṣe ìwé tó máa ń kó kiri. Ìwé àṣírí kì í ṣe tí wọ́n máa béèrè pé níbo la ti lè máa rí rà. Ìgbà tí ò ń ṣe testimonial àbí tí ò ń ṣe ìwé Macmillan, níbo ló fẹ́ máa wá lọ. Ṣùgbọ́n eléyìí ni àlàyé bí ẹ ṣe lè ya ra ìwé mi. Bẹ́ẹ̀ sì ni mo fún wa ní iṣẹ́ kan tó jẹ́ pé ìwé náà ni màá kà fún yín kí ẹ lè mọ irú àwọn nǹkan tó wà níbẹ̀. Ìwé oríṣiríṣi ni Dr. Lékan Salami ló ti ṣe. Ìwọ tó bá nídìí àwọn ìwé mi, ìwọ ṣáà sì kàn sí mi ní WhatsApp number 08028565188. Tó bá ti kàn sí mi níbẹ̀ pé mo fẹ́ ra àwọn ìwé yín, so màá send screenshot gbogbo àwọn ìwé náà, màá send ẹ̀ sí ẹ àti price wọn. Wà á lè mú èyí tó bá fẹ́ àti price tí o bá lágbára láàárín àwọn ìwé náà. Tó bá ti fi owó ránṣẹ́, àwa náà wá fi ìwé ránṣẹ́ sí ẹ, wàá sọ address ibi tó bá wà. Àwa wo bó ṣe rọrùn fún wa láti send ìwé náà sí ẹ. Àwọn kan wà bọ́n ṣe gba ìwé náà, òun ni lọ́wọ́ onímọ́tò. Tọ́n bá ti sọ ibi tán wà, ibi tó rọrùn, irú kéèyàn wà ní Ìbàdàn sìn, à mú ìwé náà, à mú lọ fún driver mọ́tò Ìbàdàn. Àwa kọ nọ́mbà ẹni tó fẹ́ gbà síbẹ̀. So bóyá Ìwó Road ló ti fẹ́ gbà ni o, bóyá ibì kan ni o, bóyá ọ̀rẹ́ méjì ni o, àbí ibòmíì náà. Òun àti driver wa jọ sọ̀rọ̀. Tí mọ́tò bá wá ti dé ibẹ̀, àwọn onímọ́tò á pè, á gbà lọ́wọ́ àwọn onímọ́tò. Àwọn kan sì wà tó ṣe pé wọ́n ready láti san iyekíye tó lè gbé ìwé náà dọ́dọ̀ àwọn. Irú àwọn yẹn, á fi ìwé náà rán DHL, á fi rán sí wọn ni. So DHL á wá gba address wọn gangan. Ẹnu ọ̀nà ilé wọn báyìí, òun ni DHL máa ti gbé wá bá wọn, tó máa pe nọ́mbà wọn pé mo ti dé address yín, ó yẹ wá gbàwé yín. Wọ́n ló wá mọ bó wá ṣe rọrùn fún ẹ láti gba ìwé náà. Àwọn ìwé tá wá ń sọ yìí náà kì í ṣe àwọn ìwé olówó rẹ̀gẹ̀dẹ̀ kan. Kódà ìkan wà níbẹ̀ tó ṣe pé 2,500 òun là ń tà láti 2017. Price ẹ̀ ò sì yàtọ̀ sísìn. Tó bá fẹ́ rà ń sìn náà, two five ni. Ìwé kan ni mo pè ó, mi ò sọ pé gbogbo ìwé ni 225 o. Èyí tó wá wọ́n jù nínú gbogbo àwọn ìwé yẹn náà ₦10,000 ni. Ṣùgbọ́n àwọn ìwé yẹn ó tó mẹ́jọ sí mẹ́sàn-án. Ẹlòmíràn máa wò pé kí wá ló wà nínú àwọn ìwé náà. Irú èyí tí mo fẹ́ kà fún yín, ìkan nínú ìwé náà ni. So irú àwọn nǹkan báyìí àtàwọn nǹkan míì náà ló wà níbẹ̀. Eléyìí ni àwúre tó dájú. A wá ẹyẹlé dúdú kan, ẹ̀rù àwọ̀ká, ẹja òjìjí kan, ẹja aborí kan, odidi atare kan, ẹfun, osùn, á jó papọ̀. Tá bá ti jó tán, tá bá ti fẹ́ lọ̀, á lọ páálí ṣúgà St. Louis kan mọ́. Tí a bá ń jó lọ́wọ́, a máa bu ata ìjọsìn sínú iná díẹ̀díẹ̀ tí ó fi tán. Tá bá fẹ́ lò, a máa lò ó gidi lójúmọ́ pẹ̀lú ìkúnlẹ̀. Ó túmọ̀ sí pé a máa kúnlẹ̀, a máa máa lá yẹn nínú oyin. A dà sínú oyin lẹ́ẹ̀kan náà ni o. A máa wá la lójoojúmọ́ díẹ̀díẹ̀ pẹ̀lú gbólóhùn. Ẹja borí ló ń borí ẹja. Òun ní kí n máa borí àwọn ọ̀tá mi lọ́kùnrin lóbìnrin, kí n borí wọn. Ẹja òjìjí ló sọ pé kí wọ́n máa fi owó jì mí lónìí. Ẹ̀rù ló ní kí wọ́n máa ru owó ńláńlá wá fún mi lónìí. Apá méjèèjì lẹyẹlé fi ń kóre wọlé. Kí tobìnrin tọkùnrin kó máa mú owó ọwọ́ wọn wá bá èmi lágbájá, ọmọ lágbájá, kó máa fún mi lónìí. Ẹfun ló ní kí wọ́n máa fún mi lówó ńláńlá lónìí. Osùn ló ní kí wọ́n máa fi owó ńláńlá kó máa fi sùn mí lónìí. A wà tún ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀ bá bá ṣe fẹ́, á ṣe sí i. Irú àwọn nǹkan tó wà nínú ìwé yìí nìyẹn àtàwọn iṣẹ́ míì lóríṣiríṣi bí ìṣọ́ra.